Tó Ọlọ́run, kò sẹ́ni tó tó Ọlọ́run, kò sẹ́ni tó tó Ọlọ́run, kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ rán èèyàn láti gbèjà rẹ̀. So Ọlọ́run nìkan òun ni ó máa ń gbèjà rẹ̀. So ènìyàn ò lè gbèjà Ọlọ́run, kò tiẹ̀ possible láti gbèjà Ọlọ́run.
A lè gbèjà Ọlọ́run. Ọlọ́run ọba nìkan ló lè gbèjà, òun ló lè gbèjà rẹ̀, òun ló lè gbèjà wa gan tá a wà torí òun ló dá wa. Lẹ́yìn ẹ̀, òun tún ni. Lẹ́yìn Ọlọ́run, kò tún sí nǹkan mi. So kò necessary fún wa láti máa para wa nítorí ẹ̀sìn. Ìkan ni wá, bọ̀dá. Christian, Muslim, Muslim, we are one. Ìkan ni wá lójú Ọlọ́run. Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wa. Àtẹlẹ́sìn àbáláyé o, àti Christian àti Muslim o, we are one. Kò yẹ ká máa para wa because of ẹ̀sìn kan àbí religion, pé Christian ni ẹ́, Muslim ni ẹ́, ẹ̀sìn àbáláyé ni ẹ́. It's not good. Wọ́n fẹ̀mí àwọn ènìyàn, wọ́n fẹ̀mí wọn ṣòfò. Àwọn tálíkà àlòfin wọn dẹ̀ ń mú. Òfin wa ò mọ lówó ní Nàìjíríà. Àwọn tálíkà lòfin wọn ń mú.
Kò sí ẹnikẹ́ni tó lè gbèjà Ọlọ́run, nítorí tí Ọlọ́run fún ara ẹ̀, òun ní ẹ̀san. Ọ̀rọ̀ Ọlọ́run gan sọ wípé ó ní ti èmi Ọlọ́run ní ẹ̀san. Kò sí ẹnikẹ́ni tó wà nínú ayé yìí tó jẹ́ pé kì í ṣẹ̀dá ènìyàn, ẹ̀dá tí Ọlọ́run dá. Fún ẹnikẹ́ni láti sọ pé òun fẹ́ gbèjà Ọlọ́run, èròǹgbà inú ara ẹ̀ ló fẹ́ jà fún, kì í ṣe fún Ọlọ́run. Nítorí ìdí ni pé kò sóhunkóhun tí èèyàn kankan sọ pé òun fẹ́ jà fún, kò sóhunkóhun tó mú wá látọ̀run. Kò dá ohunkóhun. Ẹni tó dá ẹ, òun ló mọ̀ ẹ́, òun ló mọ̀ ẹ́. Ṣé ohun tí Ọlọ́run dá sínú ayé ló tún fẹ́ máa bá jà ni? Tó bá sọ pé èèyàn kò kọjú ìjà sẹ́ni kejì báyìí tó lóun bá jà, which means Ọlọ́run nǹkan fún ara ẹ̀ ìwọ fún ara ẹ̀ tó ń bá jà. Èèyàn ò lè gbèjà Ọlọ́run.
Ènìyàn ò lè gbèjà Ọlọ́run, torí wípé ẹni tí ó dáyàn, ẹni tó dáyàn ó ju ènìyàn lọ. Ènìyàn ò lè gbèjà Ọlọ́run. Kò sí ẹlẹ́sìn kan tó lè sọ pé òun fẹ́ gbèjà Ọlọ́run. Ọlọ́run fúnra rẹ̀ ti tó, ó tó ìjà ara ẹ̀ gbè. Àwa gan la ń sọ pé kọ́lọ́run kó gbèjà wa. Nígbà tá à ń gbàdúrà kọ́lọ́run kó gbèjà wa, kó jà fún wa. Ìgbà wo ìgbà tá a ti mọ̀ pé ní à ń request fún ìyẹn látọ̀dọ̀ Ọlọ́run, kí ni a ti wá nílò àtọ̀tọ̀ pé a fẹ́ máa gbèjà Ọlọ́run mọ́? Ènìyàn ò lè gbèjà Ọlọ́run.
Àbọ̀rọ̀ Ọlọ́run kan rárá. Sábà bẹ̀rẹ̀ Ọlọ́run, orúkọ tó ṣẹlẹ̀ àti pé ọmọ Ọlọ́run kejì ẹni kọ́ máa pa, kọ́ máa pa, kọ́ máa gbẹ bá fún wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àbọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run nìkan ló lè ṣe ìdájọ́ àárín bẹ́ẹ̀.
Kò sí ẹ̀dá alààyè kan tó lè gbèjà Ọlọ́run. Ọlọ́run fúnra ẹ̀ fúnra ó tó ju ara ẹ̀ gbè. Àṣìírè lẹni tó bá lóun gbèjà Ọlọ́run.
Kò sí tí mo sọ, kò sí ẹ̀dá kan tó lè gbèjà Ọlọ́run. Ẹni tó bá torí ẹ̀sìn òun bá fi ẹ̀sìn gbé ìjà Ọlọ́run ọba ní àwọn òjíṣẹ́ láwọn ọmọ tí wọ́n ṣiṣẹ́ láyé gbà gan, ìjà ẹ̀sìn tí wọ́n jà ń gbà yẹn gan, wọ́n fi create land ni. Kò kí ṣe pé wọ́n sọ pé wọ́n ń gbèjà Ọlọ́run ọba. So ẹni bá kó òun gbèjà Ọlọ́run ọba, ó fìyà jẹ ara ẹ̀. Ọlọ́run ọba tó fi mú wa tó yẹ pé Ọlọ́run ló ń sìn wá, kì í ṣe àwa là ń sin Ọlọ́run. So bó nìyẹn ti wá dúró dúró kó òun fẹ́ gbèjà Ọlọ́run? Kò sí ẹ̀dá kan tó lè gbèjà Ọlọ́run ọba.
A ò lè gbèjà Ọlọ́run nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn dé. Bẹ́ẹ̀mi ṣe rò ó, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ló fa wàhálà. Ìwà tó wà ní ọkàn wọn, òun ni wọ́n wù. Tí ẹ bá wò ní agbègbè tá a wà yìí, a ní Kìrìsìtẹ́nì láàrin wa, a dẹ̀ ní Mùsùlùmí láàrin wa, a dẹ̀ jẹ́ ń gbé papọ̀ láìsí wàhálà kankan. So eléyìí ló máa jẹ́ kẹ́ mọ̀ pé ìwà tó wà lọ́kàn wọn ni. Kò síbi tán kọ́ sí nínú ìwé mímọ́, nínú Quran àbí nínú Bible, pé kí a gbèjà Ọlọ́run tàbí kí irú nǹkan báyẹn ṣẹlẹ̀ ká máa sọ wípé à ń pa ẹnì kejì wa. Kò síbi tá a ti rí kà bẹ́ẹ̀. So ìwà tó wà ní ọkàn oníkálukú, òun ló fi ṣe ìwà wù. So kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá.